Wow. What's up, my beautiful people out there? My name is Ajewole Lawrence Solanke, aka Mr. Lawrence, the producer of new fantastic movie, Oba. Get down! Ẹni tó bá ti bí jáde ní kó pa, mo sì wá ta ò, tẹ bá ti bá gbá orí máa bú orí dídá. Guys, Ọba, Ọba, Ọba ni sẹ́.
Jádánù! Jádánù! Kí ló ṣẹlẹ̀? Níbo kí ló ṣẹlẹ̀?
Tọ́jú ẹ̀! Tó bá move and inch bẹ́ẹ̀, máa bú orí ẹ̀ dànù. Now, straight to room 114. Wow, you guys are fantastic. Thanks so much for those of you that have seen Oba Part 1. Wow. Ẹ ṣé gan, mo really appreciate. Thank you so much. And for those of you that have been asking for the concluding part of Oba, ah, Oba ó máa jáde very pretty soon. Thank you so much for watching my movie. Thank you so much. Àti ọ̀dọ̀ fiancé mi ni mo ti ń bọ̀ sir.
What? Ọba ò nífẹ̀ẹ́ sí. No, ṣé nítorí mo nífẹ̀ẹ́? Ṣé nítorí mò ń yìn ẹ́? Bọ́ síbí, súnmọ́ bí.
I don't even know how to thank you guys. You guys are fantastic. You guys are fabulous. Wow. Wow. Ẹ wá tí rí nǹkan kan o. Part one tẹ wò tẹ́ ń ṣe ọba ọba. Ah, part two máa ṣe ọba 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 o.
Dúró. Ta ni ìrọ̀rọ̀ yìí bí? Mo lè ṣe gbogbo ẹ̀ látàwọn oṣù, mo lè tó kò bí ṣàmà tó yà wèrè ní àbúrò ìkú ẹni. Wá ní tiẹ̀ ìbọn kún ẹ náà gan káyọjọ́ rẹ̀. Ṣé wo lè ní ṣé o mẹ́ tó ń bẹ sọ̀rọ̀ smart ló ń bẹ sọ̀rọ̀ ṣé o lè dúkú ní ẹni? Mi ò gbà yẹn, mi ò gbà yẹn rárá. Ta ni ẹ sọ jẹ sọ ẹ tó jẹ? Wàá bọ̀ fún orí ẹ o.
Ọba tó bá lórí ohun gbogbo. Yes, Ọlọ́run nìkan lọ́ba tó bá lórí ohun gbogbo. You have to wait and watch this fantastic movie. Yes, I know you guys have been waiting, waiting, waiting for the concluding part. Ọba, Ọba máa ta lẹ́nu. Part two ẹ̀ máa yí bóbó. Okay, ẹ jẹ́ kí n tún wá boss bọ́bọ̀. Tẹ́ bá wo part two tí ẹ bá like ẹ, ẹ contact mi, ẹ DM mi ní Instagram @LawrenceSolanke1.
Ó máa jọ́lá o, ó máa jọ́lá bí tẹ́tí jọ ń ṣiṣẹ́ bọ̀ láti kékeré tí mò ń wò mọ́ ẹ lára, bí bẹ́ẹ̀ kọ́ báyìí máa ti finish ẹ.
Sọ̀rọ̀ dáadáa, mi gbọ́, kí ló mean?
Ọba, Ọba, Ọba part two will be showing very pretty soon. Ah, tell your friends to tell their friends that, ah, wow, Ọba, Ọba.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́ lẹ́rọ̀, ewé sunkún ni, ewé sunkún ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àti pé ń tèmi oúnjẹ lèmi ń wá káàkiri.
Ẹ̀ ń dà mí láàmú látàárọ̀. Ohun tí mi fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ náà ni mo gbọ́ yẹn pé ó parọ́ fún mi, gba ₦1.5 million lọ́wọ́ mi ni wípé olóògùn. Ewé tiẹ̀ tó jẹ́ kó sunkún yẹn, ó máa sùn lódò.
A movie written and produced by me, Lawrence Solanke, and directed by my boss, father himself, Odunlade Omo Adekola. Watch out for the part two, part two, part two, Ọba.